Ẹ pé kàdásálọ́wù ta'ala sirrahu, kàdásálọ́wù ta'ala sirrahu.
قدس الله تعالى سره، قدس الله تعالى سره.
Kàdásálọ́wù ta'ala sirrahu, kàdásálọ́wù ta'ala sirrahu.
قدس الله تعالى سره، قدس الله تعالى سره.
Takutibu kultu mushahidan kadasallahu ta'ala sirrahu, kadasallahu ta'ala sirrahu.
قدس الله تعالى سره، قدس الله تعالى سره.
وأنت كنت قلت مشاهدا واتلو كتاب الله في كل ساعة قدس الله
تعالى سره، قدس الله تعالى سره.
قدس الله تعالى سره، قدس الله تعالى سره.
قدس الله تعالى سره، قدس الله تعالى سره.
وقالوا تركت هذا صلاتك ولم يعلموا أني أصلي بمكة قدس الله تعالى سره.
قدس الله تعالى سره.
وأمري أمر الله إن قلتكم يكن وكل بأمر الله. Mufti Abdul Qadir قدس الله سره.
قدس الله تعالى سره، قدس الله تعالى سره، قدس الله تعالى سره. الله قدس الله تعالى سره، قدس الله تعالى، الله قدس الله تعالى سره، قدس الله تعالى سره، قدس الله تعالى سره.
Ẹ dá gbogbo jama pátá, mo fi eléyìí mo fi ṣe wàsílà, mo fi wọlé ọ̀rọ̀ Ọlọ́run. Àwa ń bẹ̀ ọ́ nísìn, wáàsí la fẹ́ bẹ̀rẹ̀ yìí. Gbogbo ohun táwọn wí látàárọ̀, ẹ̀mí ẹlòmíì yàtọ̀ bá ń ti wí.
Allah.
Àwọn òkú ẹ̀mí nù.
Ayadakumullah.
Ìwọ Ọlọ́run ọba jíkùjíkù yáàmù mi tùfà yìí.
ويا ربي تفاي أني ويتتا.
Gbé bó ti tọ́ kó gbé.
فيا ربي، فيا ربي أحيي ميت قلبي فإنني.
Gbogbo táwọn wí látàárọ̀ yọ Ọlọ́run ẹlòmíì ẹ̀ bẹ́ẹ̀ tí bá ń ti wí ti ń dùn má wà kan. Gbogbo ẹ̀mí tẹ́lómi fi ń gbọ́ ni pé ó dìgbà aláyọ̀ bá ṣe tiẹ̀ ká tó mọ̀ bí ó ti rí. Wàláì ẹ̀mí tẹ́lómi fi ń gbọ́ ni pé ah ìbáṣe ló ṣe àwò ti sán ní òbá. Wàláì Ọlọ́run ọba tí mọ̀ ọba jíkùjíkù kéwú.
فيا ربي أحيي، فيا ربي أحيي، فيا ربي أحيي ميت قلبي فإنني.
Ọlọ́run dákun, àwọn ẹ̀mí tí ń bẹ lókun wọ́n tó lè jí, à ń bí ọ lérí wọn nísìn.
فيا ربي أحيي ميت قلبي فإنني.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
فيا ربي أحيي قلب ميت فإنني.
Ọlọ́run ìwọ lọ́ba tó lè jí àwọn òkú ọkàn. Ọkàn ẹlòmíì dógun. Gbogbo táwọn ẹ̀mí tí ń fi gbọ́ yàtọ̀ sí bá ń ti ń sọ. Ẹ gbọ́rọ̀ tí bàbá wọ lọ́kọ́ sọ kalẹ̀, ẹ gbọ́rọ̀ tí bàbá ṣe Mustapha sọ, bàbá ṣe Isaac. Kí ló wá fi jí Ọlọ́run tá a fi ní ọba wa jí àwọn ẹ̀mí náà? Kọ́rọ̀ tá a sọ ó lè ṣe déédéé tí wọn kó lè ṣe láǹfààní.
فيا ربي أحيي قلب ميتي فإنني. فيا ربي أحيي قلب ميتي فإنني.
Ọlọ́run à ń bí ọba yìí. Èyí tá a ṣe yìí ká lè fi gbẹ́sìn gàrí ọlọ́mọdé akábùkún díẹ̀.
Àmín.
Kí la wá lọ bí irú ẹ̀ fún ọlọ́mọ fi ṣe kòńgẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ mú wá lórí iṣẹ́ tí Ọlọ́run kádàrá kẹyàn mí. Wọ́n ní kí n sọ àṣírí àwọn ẹni Ọlọ́run.
Àṣírí àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run ní ṣe mí tún àṣírí.
Àmín.
Àmín.
Ẹ bá sàmí dáadáa.
Pé ọ̀rọ̀ tún àṣírí hùn èmi àlàyé Ọlọ́run mọ̀ ṣe èmi ní tún àṣírí.
Àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ẹ
فيا ربي أحيي قلب ميتي فإنني.
Ọlọ́run èyí tó fa tí tèmi fi ní kọ́mádì ẹnu o. Pé ibo la fẹ́ múnú gbogbo ẹ̀rí sí kò tí ẹ jẹ́ mọ̀ bá ti gbé ọ̀rọ̀ náà kalẹ̀ àbí bá ti gbé wa.
Ayadakumullah.
Ṣé ẹ má fọwọ́ kò sí mi lọ́rùn o. Àṣírí àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run bùn wa lálùbáríkà àwọn àfa.
Àmín.
Ọlọ́run bùn wa lálùbáríkà àwọn àfa.
Àmín.
Ọlọ́run bùn wa lálùbáríkà àwọn àfa.
Àmín.
Àmín.
Ọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run ilé kan ni tó kọjá bí èèyàn dá tí ọkàn bẹ́ wò yọ bẹ́ jáde padà. Yọ wá bẹ́ dé yóò tún bẹ́ tà ní.
Hayyakumullah.
Ní ọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run tí karama àwọn tó ṣe wípé ohun tí wọ́n jogún lọ́dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n jogún wá yẹn kò lè tán lé ata yawmil qiyamah.
وسلم
Ọwọ́ pàǹkọ́ yẹn àwọn kéré ní zamani tá ń lò lọ nísìnyí fi yà jẹ gbogbo ayé. Ọwọ́ wípé ṣé ọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run à ń kọ yẹn wọn kéré kò jẹ́ nìkan gbádùn. Ǹjẹ́ o gbádùn ayé rẹ̀? Ǹjẹ́ àwọn ọmọ rẹ̀ gbádùn ayé wọn? Ǹjẹ́ àwọn tó ní ọ gbádùn? Ǹjẹ́ àwọn tí wọ́n náà ní ǹjẹ́ wọ́n gbádùn? Kí ni ń fàárí bí gbogbo èèyàn bá sọ̀rọ̀ àfa àti ọ̀sọ́ dáadáa ìjẹ́nu tiẹ̀ ló yẹ kí wọ́n ti gbọ́ àwọn àfa àwọn ọ̀dà lẹ́nu rẹ̀. Lẹ́nu tiẹ̀ tí kì í bá ṣe àánú Ọlọ́run tí ń bẹ lórí gbogbo wa sùnúbíà.
ذنوبي إن فكرت فيها كثيرة ورحمة ربي من ذنوبي أوسع ورحمة ربي من ذنوبي أوسع.
Ẹ̀rí ẹ̀ṣẹ̀ tèmi, ẹ̀rí ẹ̀ṣẹ̀ tiẹ̀ náà sùnúbíà.
ذنوبي
Òrí ẹ̀ṣẹ̀ rẹ gbogbo wa àfi ká fa tẹ̀sán àwa kókun dáadáa ẹ̀ṣẹ̀ rẹ ẹ̀ṣẹ̀ mi.
ذنوبي إن فكرت فيها كثيرة.
Ìgbà tó fi akẹ́sìrà tún tá a bá gbé sérí òwọ̀n ẹ̀ṣẹ̀ rẹ já skéèlì.
كثيرة.
Ẹnu tiẹ̀ lẹ́kùn tí ma gbọ́ pé àwọn àfọ̀dá. Kí lè fẹ́ bá àwọn àfọ̀ àtàyè lè ṣe fúnra yẹn jókòó ẹ̀ ṣàdúrà fúnra yín. Ọ̀pẹ̀ ń bẹ̀.
ذنوبي إن فكرت فيها كثيرة.
Kí ni ń jẹ́ jókòó fúnra yẹn? Ó ṣe lóòótọ́ èèyàn jókòó fúnra yìí ṣàdúrà. Ẹ wá ní ẹ jókòó ẹ yanjú ẹ fúnra yín. Kò ní ìdí ká gba lọ́ọ̀yà mọ́ bàbá dé kóòtù. Tọ́rọ̀ bá ti kàn pé ẹ jókòó ẹ ṣàdúrà fúnra yín. Kò ní ìdí ẹni tí máa ń lọ kóòtù náà kó gba lọ́ọ̀yà pé ẹ má wọrí ń fèsì adájọ́ fúnra mi yọ yanjú ẹ ẹ̀wọ̀n rẹ tẹ̀fúrú mi.
ذنوبي إن فكرت فيها كثيرة ورحمة ربي من ذنوبي أوسع ورحمة ربي من ذنوبي أوسع.
Bẹ́ẹ̀ni ká bá ń sọ fún ọ pé ẹ má lọ́dọ̀ àwọn àfa ó ti lérú búlẹ̀ tó fi ọba òun jẹ́ ń bẹ̀. Agbádá mo wọ̀ tọ́da yìí télọ̀ ń wọ̀n wò ọ̀ràn owó sáìsì mi.
الله.
Obìnrin tó fẹ́ fẹ́ òun lọ́dọ̀ àwọn àfa pé ẹ dákun ẹ bá ń wọ̀ wò sọ́ bá mu.
ذنوبي إن فكرت فيها كثيرة ورحمة ربي من ذنوبي أوسع ورحمة ربي من ذنوبي أوسع.
Kò sí ohun tí ń fi ya jẹ lómi gbogbo mùsùlùmí ayé kò mẹ́tò ní. Ọ̀rọ̀ lọ́lọ́ gbogbo eribu tí ń ṣe lómi ọkọ̀ tí ń jẹ́ ìbẹ̀ ló ti kó.
الله.
Ẹ̀sọ́ ní Ismaila Ismaila kò sí ẹ̀kọ́ jẹ́.
Hayyakumullah bin nasir.
Ẹ̀sọ́ lè tó wù yìí. Ohun táwọn ẹni Ọlọ́run ọ̀rọ̀ wọn kọjá bẹ́ẹ̀. Ẹ wo gbogbo àwọn tànà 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 tó ti lọ. Tí ẹ bá ṣe kó ti di pọ́ùn kan kọ́bọ̀ méjì tá ara ìjẹni Ọlọ́run nísìn. Séwù séwù kan fẹ́ kéré nísìn kútùbù lọ́kàn. Gáúsù lọ́kàn nísìn. Àlífà fílẹ̀ àrídì pátápátá kúlì káfà lọ́kàn nísìn.
Lórí ilẹ̀ pátápátá.
Tí kì í bá ṣe pé ibi àwọn àbùkù pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tó ti kan ìjẹni Ọlọ́run, ìjẹni Ọlọ́run ti wà lára aṣọ nísìn. Pé ẹni ọba ti wọ agbádá tó dáa, ẹni ọba ti wọ agbádá tó dáa làfà ńlá o, ẹni ọba lu mọ́tò tó dáa làfà ńlá o. Gbígbàdúrà ò sì sí lára ọkọ̀ ńlá, gbígbàdúrà ò sí lára aṣọ ńlá, gbígbàdúrà ń bẹ láàrin bọ́kàn rẹ bá ti rí àtọ́lọ́hún rẹ.
Allah.
Kò sí ohun tí ń ba yé jẹ́ sálàkú bí níyà tàrí kàfà hásìbà mo fẹ́ dájọ́ tèmi lẹ̀ ló kéré ibú báyé.
Allahu akbar.
Àmọ́ àtẹ̀lé wọn máa sì tù wá lọ́tọ̀. Èmi náà fẹ́ dá tèmi lẹ̀ ní ọ̀já mọ iye ara wa.
Hayyakumullah.
Pé èmi ẹ ẹ ah ńlọ wálú ànúgbó inúgbó náà ló kù sí ìgbẹ́ ní ilé àparò.
ذنوبي فكرت فيها كثيرة ورحمة ربي من ذنوبي أوسع ورحمة ربي من ذنوبي أوسع.
Gbogbo nǹkan yìí ní dàrú. Ẹ̀rí àfa Ǹjẹ́ ni Ọlọ́run ìyẹn ṣe wàhálà débẹ̀? Ẹ àfa kan gbowó lọ́wọ́ ẹ wá ní àwọn àfa ọ̀dà, èyí tó gbowó lọ́wọ́ ẹ ní ọ̀dà. Wọ́n náà lọ sì mọ ohun tó ọba débẹ̀ tẹ gbowó lọ́wọ́ ẹ, ìwé ẹgbẹ́ ẹyẹ lẹ́yẹ wọ́tọ̀.
Anakumullah.
Sẹ́rí ohun tí ń jẹ́ ìlànà táàrin yìí ká tó lè sọ wípé àáfàá ni. Ẹ gbọ́.
Àgbáyé.
Bin nasihi.
Ká tó lè sọ wípé àáfàá ni. Ló àwọn bàbá tó jókòó nísìnyí, wàláì ẹni Ọlọ́run ni wọn. Ṣé o wàláì tàláì. Shahidtu bi annaka akbara mina suyuf.
Allahu akbar.
Mo jẹ́rìí sí bẹ́ẹ̀ wípé ah, ẹ tóbi. Wà bẹ́ẹ̀ gbogbo ayé sì gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn bàbá tó jókòó yìí. Òkè bẹ́ẹ̀ yẹn wọ́n bá sọ̀rọ̀ kó sọ ìtọ́ da. Man kana yu'minu billahi wal yawmil akhir.
Wal yukrim dayfahu.
Falyakul khairan, kó sọ dáadáa. Ọ̀gbọ́ kí ó yé.
Ayadakumullah.
Ahyakum.
Ọ̀gbọ́ kí ó yé.
Àgbáyé.
Ọ̀dà jẹ́ ń bọ́ yìí kó kí n sọ di jẹ́. In kunta tu'minu billahi wal yawmil akhir fakul khairan aw askata.
Allahu akbar. Ọlọ́njà rí pẹ́.
Wọ́n sọ di jẹ́ nìkan. Gbogbo ń tẹ́yìn ọba sọ kọjọ́ jẹ́ ìtọ́da. Ká tó lè sọ wípé àáfàá ni. Kì í ṣe afúnni lọ́wọ́ bíríìdì tá à ń ṣe nísìnyí. Sí ni